Ẹ̀yin tèmi, báwo ni o ń ṣe wà? Ẹ ǹlẹ́ o, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́, gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ mi lórílẹ̀‐èdè àgbáyé. Ah, ìní yìí gbébòrò mo ní kí wá ṣe fún yín o. Oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ lórí Instagram wa lọ́sẹ̀ yìí o. Hey, àwọn àǹtí kan mà ní iná bá sọ pé àǹtí yẹn ó dàbí báàgì làwọn àǹtí yẹn ń ta, kí pé ó dàbí báàgì làwọn àǹtí yẹn ń tà. Làǹtí òun bá ní ó dàbó ṣe lọ China ni, ó lọ China, ó ṣẹ̀ dé. First time ẹ̀ tó dẹ̀ máa lọ sí China nìyẹn o. Ló bá dé, ló bá ní pẹ́pẹ́ sí òun ti gba gbogbo contact àwọn tó ń tajà, importation, àwọn tó ń ta yẹtí, àwọn tó ń ta bangle, jewelry ṣá, pé sóun fẹ́ máa ta àwọn contact yẹn, so ẹni tó bá fẹ́ order nǹkan ní China á lè ní nọ́mbà ẹni tó máa pe, bẹ́yẹn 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 bẹ́yẹn. Kí làǹtí yìí, kí ló post kíní yìí sí? Làwọn tó ń ta yẹtí, tó ń ta jewelry náà bá gbiná jẹ pé kí ni, níbo, ìwọ báwo, ìwọ ló máa fà kọ́ lọ sí China ni tí wàá wá máa ta contact àwa àwọn, so that àwọn èèyàn gbogbo, everybody àwa ní contact àwọn tó ń ta jewelry. Àwọn àǹtí kejì yẹn náà bá ń fà á, wọ́n máa gbá, wọn ò gbà rárá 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 ni. Wọ́n bá pò ó, wọ́n bá pò ó, ìjà yẹn ó le lórí íńtánẹ́ẹ̀tì, lórí Instagram. Gbogbo ayé ló fẹnu sí. Kódà èmi gan mo ya yẹrí ni mi ìfẹnu sí òṣèṣẹ́ àwọn ọmọ jẹ́jẹ́ lèmi, ẹ̀wọ̀n kan ọmọ jẹ́jẹ́ ni mí, èmi ò fẹnu sí nǹkan tó bá ti pè mí sí, èmi ò ń dá sí. Ṣùgbọ́n ṣé nǹkan táǹtì yẹn náà ṣó tó ṣe ṣó dáa? Nígbà tó bá lọ sí China, ó ṣe ta contact àwọn tó ń ta báàgì ẹgbẹ́ ẹ̀, kó sọ pé tọ̀, gbogbo ayé o, mo ti ní mo fẹ́ ta contact ẹni tó ń ta báàgì, so that ẹni tó bá fẹ́ ṣòwò báàgì á lè mọ̀ bóun á ṣe máa import báàgì ní China. Bọ́ kò ṣe yẹn o, contact àwọn tó ń ta jewelry, tó ń ta pátá, tó ń ta bra ló lòun fẹ́ máa tà fún àwọn èèyàn lórí Instagram, so that gbogbo ayé á lè máa import pátá, gbogbo ayé á lè máa import bra, gbogbo ayé á lè máa import yẹtí. Ah, wọ́n bá fà á gan ni o, kò ń ṣe kékeré o. Nǹkan tí mo sọ fún yìí, Instagram dàrú, àló dàrú sẹ́ẹ̀. Wọ́n bá pò ó, wọ́n bá pò ó, ìjà náà ó sì ń lọ lọ́wọ́ báyìí, kò tí ì parí. Ibi tí ìjà ń fẹ́ parí sí gan báyìí àmọ́, torí gbogbo ayé ló ti dá sọ̀rọ̀ náà. Kò dẹ̀ sẹ́ni tó support àǹtí tó ń ta báàgì yìí o. Kò sẹ́nìkan péré báyìí tó support àǹtí tó ń ta báàgì yìí. Gbogbo ayé ló takò. Wọ́n sọ pé kó tó di pé ó lọ China làwọn kan ti ń lọ China, láti ayé àwọn màmá màmá wa náà ti ń lọ China. Kò sẹ́ni tó dé tó sọ pé pẹ́pẹ́ sí mo fẹ́ máa bẹ̀ sí ní ta contact fún gbogbo ayé, pé wáì tó ń ṣe ṣe bẹ́ẹ̀. Well, Sisi Tailor yín tiẹ̀ kò kúkú sí nǹkan tó fẹ́ ṣe sí. Mo kàn ní wá gist yín ni pé ǹjẹ́ ẹ gbọ́, ṣe mọ̀ bó ṣe ń gbọ́ bó ṣe ń lọ lórí Instagram. Nǹkan Sisi Tailor yín ti wá ṣe gbéborùn fún yín o. Amẹ̀bọ ni mo ní kí wá ṣe fún yín ní tẹ́lẹ̀ ní kí lè bùn yín gbọ́, kẹ́ lè mọ̀ bó ṣe ń lọ o, pé tọ̀ àwọn àǹtí tó ń ta báàgì, àwọn àǹtí tó ń ta báàgì tó láwọn fẹ́ bẹ̀rẹ̀ sí ní ta contact àwọn tó ń ta yẹtí, tó ń ta gbogbo nǹkan yẹn. Ṣé nǹkan táwọn àǹtí yẹn ṣe ṣó dáa? Kí lẹ̀yin rí sí ẹ́? Kí lẹ rí sí? Anyway, ó ní wá bùn yẹn gbọ́ ni bọ́ ká tiẹ̀ sọ tòótọ́ ń tilẹ̀ tọ́lọ́run. Ṣé nǹkan táǹtí yẹn tó fẹ́ ṣe yẹn gan ṣó dáa? Ṣó yẹ kó ta contact gbà tí ẹ pé lóòótọ́ ó lè ṣoore fáwọn míì? Wà lè rí ọ̀nà méjì ní kinní náà pín sí. Àwọn kan á benefit, àwọn kan ò ní benefit. Ṣó yé wa? Ó fẹ́ ba ọjà jẹ́ fáwọn kan ni, dóò ó fẹ́ kọ́ àwọn kan ní nǹkan náà ni. Ṣùgbọ́n ọ̀nà tó nǹkan tó ṣe yẹn, mi lè sọ pé ó dáa, mi lè sọ pé kò dáa, because àwọn míì báyìí, wọn mọ̀ bó ṣe lè import nǹkan ní China, ó fẹ́ fi kọ́ wọn. But ẹ bá dẹ̀ rówó tó bùlù náà, kì í ṣe owó kékeré, owó tó pé yẹn gan, ó tó yàn ń dá okòwò. So mi tiẹ̀ mọ̀ bí mo support àǹtí àbí mi support mi tiẹ̀ mọ̀. Nǹkan tó ṣe yẹn lójú mi, ó kù díẹ̀ káàtó. Ó dàbò ó kù díẹ̀ káàtó, because ká ní pé bí a ó fẹ́ fi ṣoore fáwọn kan ni, few people ló yẹ kó kọ̀ ra fún. Kí lè pé kó wá gbé owó tẹ́ bá rówó tó pé òun fẹ́ ta contact, kí máa ṣe owó kékeré. Owó yẹn ó tó ń dá business sílẹ̀ tòótọ́ tòótọ́. Mi mọ̀ bí ẹ ń follow ẹ lórí Instagram. Owó yẹn ó tó ń dá business sílẹ̀.
Ìwọ tó struggle, tó towó jọ, wàá wá fi ra contact. Tó bá wá ra contact, kí ni assurance pé tó bá ra contact, tó bá pe contact yẹn, kì í ṣe China náà fẹ́ máa sọ? Ṣé wọ́n gbọ́ China? Ṣé wọ́n gbọ́ China? Àbí ṣo gbọ́ Chinese? Àbáná ṣe ń sọ̀rọ̀ náà, ṣó yé wa? So nǹkan tó ṣe yẹn, ọ̀nà méjì ló pín sí. Ó fẹ́ bà ọjà jẹ́ fáwọn kan, ló dẹ̀ fẹ́ tú ayé àwọn kan ṣe ni, ṣùgbọ́n ọ̀nà tó gbé gbà yẹn, ó dàbí ọ̀nà náà ò dáa. Ọ̀nà tó gbé gbà yẹn ò dáa, kò dáa. Ṣùgbọ́n ọ̀nà náà ò dáa. Ẹ jẹ́ ká sọ tòótọ́, ẹ jẹ́ ká sọ tòótọ́. Ọgbọ́n ọ̀nà nǹkan tó fẹ́ ṣe é dáa, ṣùgbọ́n bó ṣe gbé gbà yẹn ni ò dáa. Kó tó di pé wọ́n bí làwọn kan ti ń lọ China, wọ́n dẹ̀ ń lọ, wọ́n ń bọ̀. Òun wá lọ wá dé báyìí, ariwo ni yèè lórí íńtánẹ́ẹ̀tì. Lóòótọ́, ariwo tó ń pa yẹn náà jẹ́ kí ẹ̀rọ olúkálukú máa tà, ó máa ń jẹ́ kí olúkálukú tà. Ṣùgbọ́n ìyẹn wá ní pé kó wá fẹ́ ba ọjà jẹ́ fáwọn kan. Wọ́n ní wàá sọ pé ó fẹ́ máa ta contact àwọn tó ń ta yẹtí, tó ń ta pátá, tó ń ta kíní. Àwọn tó wá ń ta kíní yẹn ńkọ́? Kí ló fẹ́ káwọn yẹn ṣe? Tí gbogbo ayé bá bẹ̀rẹ̀ sí ní ń tà, kò dáa. Ká ní pé ó fẹ́ ṣe é ní báàgì lòun ń tà ń tiẹ̀, contact àwọn tó ń ta báàgì yẹn ló yẹ kó fún àwọn èèyàn. Ẹ̀hẹ́n. Kì í ṣe pé kó wá máa pe unnecessary competition fáwọn kan, kí wọ́n kó máa monopolize títí ẹ̀. Ṣe understand? Èmi ò mi support nǹkan tó ṣe yẹn. Ṣùgbọ́n gbogbo wa náà lórí social media, ká ṣáà máa rọra, torí àwọn èèyàn ti bá àǹtí òun fà gan, àwọn èèyàn ti bá ń fà á gan, as in wọ́n bá ń fà á lóríṣiríṣi oríṣiríṣi. Àwọn èèyàn ṣáà make oríṣiríṣi comment, oríṣiríṣi post. Àwọn tó ń ta aṣọ, if àwọn tó ń ta aṣọ, if àwọn tailor, wọ́n fẹnu sí. Kò sẹ́ni tó fẹnu sọ̀rọ̀ náà pé nǹkan táǹtí yẹn ṣe kò dáa, kò dáa, pé ó kù díẹ̀ káàtó, kò bójú mu. Kò bójú mu. Kó tó dìgbà míì, ó dàbọ̀. Kí tẹ̀ tó lọ, fídíò tí mo post lánàá nípa gown yìí, ṣé tí wò ó? Tẹ́ ẹ bá sì wẹ̀, lọ wò ó. Mo ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ fún yín ní bẹ́ẹ̀ ṣe lè gé aṣọ yẹn, bẹ́ẹ̀ dẹ̀ ṣe lè rán step by step, tí ò sí kọ́nu-kọ́ ńbẹ̀, tẹ́ pé clear ní báyìí ni, ó clear pa ni. Yorùbá mo dẹ̀ fi ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ bí mo ṣe ń ṣe. Ìwọ tó bá ti subscribe sórí channel mi, jọ̀ọ́ mo bẹ̀ ẹ́ ní subscribe. Ah, kí tó lọ, ẹ̀yin tèmi nìbàdàn, mo ní kí n gbúròó yín náà o, pé ṣàlàáfíà lẹ wà o. Àmọ́ pẹ̀lẹ́ tẹ́lẹ̀ tó ṣẹlẹ̀ nìbàdàn yẹn, Ọlọ́run ní jẹ́ ká rí kò ṣe déédéé o. Irú nǹkan burúkú yẹn ò ní ṣẹlẹ̀ mọ́ lágbára Ọlọ́run. Ṣàlàáfíà lẹ wà? Torí àwọn tó ń follow mi lórí péjì tó jẹ́ pé Ìbàdàn náà wà, wọ́n pọ̀. Ṣàlàáfíà lẹ wà? Àtẹ̀yìn àtọmọ àtọkọ àti ìyá àti bàbá, gbogbo wa ṣàlàáfíà la wà? Ọlọ́run á máa fàbọ̀ ẹ̀bùn wá o. Ìṣọ́ Ọlọ́run á wà lórí wa lágbára Ọlọ́run. Àní ṣọ̀fọ̀, àní ṣòfò tọmọtọmọ o lórúkọ Jésù. Wà pẹ̀lú gbogbo wa lórí péjì yìí o lórúkọ Jésù. Mi ní gbọ́ láburú sí any member of this channel lágbára Ọlọ́run lórúkọ Jésù. Any of the subscriber kò ní ṣọ̀fọ̀, kò dẹ̀ ní bànújẹ́, kò ní dààmú lágbára Ọlọ́run. Ọlọ́run á máa wà pẹ̀lú gbogbo yín o. Àmín. Mo ní kí yín náà o. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa lágbára Ọlọ́run. Àmín. Ìgbà kan náà.